Ẹ̀rù rẹ tó bá o, Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà. Ah! Ọmọ Yorùbá, mo fẹ́ play leak voice note kan fún yín. Tẹ bá gbọ́ nǹkan tí ọmọ Tinubu sọ nípa bàbá Tinubu, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo wò pé ẹ́ẹ́, ìyẹn ni pé kò ń ṣe àwọn aráàlú nìkan ni à ń ṣe, ni à ń sọ òótọ́ ọ̀rọ̀ fún bàbá Tinubu. Tẹ bá gbọ́, ó sọ débi ń pé ó tún gbé bàbá ẹ̀ ṣépè. Ah! Ọmọ Yorùbá, nígbà tí mo gbọ́ voice note yìí, mo wò pé yes, so yẹn ni pé àwọn ọmọ Tinubu, àwọn fún ara wọn gan, wọ́n mọ̀ nǹkan tó ń lọ. A sọ fún yín, eléyìí kì í ṣe pé wọ́n ní o. Mo fi Ọlọ́run búra, màá play evidence fún yín nísìn, màá play evidence fídíò yìí fún yín. Nígbà tí mo gbọ́ okò ọ̀rọ̀ tọmọ ọkùnrin ọmọ Tinubu ìfiránṣẹ́ sí bàbá Tinubu, mo wá ń sọ lọ́kàn mi pé àwa tí a ò tiẹ̀ support One Nigeria gan, a ò fèpèlé fún bàbá Tinubu, a ò sọ̀rọ̀ tó yìí. Ọmọ Yorùbá, àdúrà wa ti gbà. Ọmọ Yorùbá, àdúrà wa ti gbà. Ọmọ ẹni tó tiẹ̀ jọmọ Tinubu gangan, ó ti ń kábàámọ̀ pé kí ni bàbá àwọn jẹ president sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún wọn ní mo máa play ẹ̀ fún yín, ẹ máa fetí yín gbọ́. Ó sọ débi pé ó ní àwọn regret pé bàbá àwọn jẹ president. Ó sọ débi pé ó ní ṣé ìyà tí bàbá àwọn fẹ́ kó àwọn ọmọ Nàìjíríà kúrò nú ẹ̀ lélẹ́yìí. Mo ló tún ṣépè fún bàbá. Ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ President Bọ́lá Ahmed Tinubu, ẹ share fídíò yìí kó kàn wọ́n lára. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn lọ́ba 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 nílẹ̀ Yorùbá, ẹ share fídíò yìí fún wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn àgbààgbà Yorùbá, àwọn àwòrò ṣàṣà, àwọn Afẹ́nifẹ́re, àwọn amóyúnúgbìn, àwọn abánijà má farakọni, àwọn arógbá aṣọ má kọlẹ̀, àwọn èrò nímọ̀sán, ẹ bá mi share fún wọn. Ah! Ọmọ Yorùbá, audio yìí, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó. Ojú everybody ti wá ńlá nísìnyí. Ó kàn dùn mí pé ó wà unfortunate, it's unfortunate pé aṣọ ò bọ́ mẹ́yẹ mọ́, ọmọ yẹn ti ìhòòhò ọjà, wọ́n ti jẹ president yẹn already. Ní ìgbà tí bàbá fẹ́ campaign, ẹ̀yin ọmọ wọn, ẹ dowó síta, ẹ campaign, ẹ mobilize, ẹ ṣe everything, billions of naira lẹ́yìn tẹ́jọ́ mọ wọn ná, àtàwọn tí wọ́n ti jọ́ mọ wọn ní àdúgbò náà, bó ṣe náwó lọ́nàra, wọ́n make sure pé bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n wọlé. Nígbà tí bàbá kọ́kọ́ jẹ president, àwọn ọmọ wọn ń ṣe damage control. Mo rẹ́rìn báyìí pé ah, ẹ̀kún ọjọ́ alẹ́ lẹ fi ń ṣeré. Mo mọ̀ pé tí bọ̀bọ̀ yìí fi sọ̀rọ̀ báyìí, bí kan náà àwọn ọmọ Tinubu ṣe tó fi lè sọ̀rọ̀ báyìí, dájúdájú àwọn aráàlú ti ń fi èpè ránṣẹ́ sí wọn, àwọn aráàlú wọ́n ti ń tọwọ́ bọ̀ wọ́n lójú. Àwọn ọ̀rọ̀ táwa gan ò sọ fún bàbá Tinubu, mo náwọn ọmọ wọn ti ń sọ fún wọn. Nígbà tí mo kọ́kọ́ rí fídíò yẹn, mo wò pàbá làmú ńlá ni. Ah, lẹ́ni tó jẹ́ pé kódà ó support bàbá Tinubu débi wípé ó tún ṣorin fún wọn. Ẹ jẹ́ kí n kà àwọn point kan jáde fún yín nínú ọ̀rọ̀ yẹn, kẹ́yìn fún ara yín kẹ́ tó fetí gbọ́. Àbí ṣé ká ṣe bá ṣe ṣe tàárọ̀, ṣé ká kọ́kọ́ analyse àbí ká kọ́kọ́ play audio? Ẹ bá mi kọ sí comment section, mo ń dúró. Tẹ bá fẹ́ ká analyse before audio, ẹ sọ pé analyse. Tẹ bá fẹ́ audio, ẹ tẹ audio first. Mo ń wo comment section, tí bá ti rí márùn-ún, tó bá kọ́kọ́ pé márùn-ún ni màá follow. Okay, play it. Okay, analyse it, analyse. Ah ah, bàbá mi, please, ah ah, analyse it, analyse it. Ọ ní kí n kọ́kọ́ analyse ẹ̀ ni.
Torí n tó lè make sense, n tó wà lọ́kàn èmi náà nìyẹn, but mo ní láti máa carry ẹ̀yin tẹ́ jẹ́ ìyá àti bàbá wa, mo ní láti máa carry yín along, torí tí mo ṣe wà ń bí. Mo dẹ̀ ń ka comment ẹ̀yin tẹ́ ń sọ pé ẹjọ́ mi ti máa ń pọ̀ jù kíní kan. Ẹ má bínú, ìfẹ́ tẹ̀ ń lò náà ni kẹ́ máa lò. Lágbára Ọlọ́run, èmi ni màá máa gbéròyìn wá. Ẹ̀yin àtàwọn tó bá tún máa kún wa lẹ́ẹ̀máa rí, ẹ̀yin náà lèmi náà máa bá. Ọmọ Yorùbá, nǹkan ti bàjẹ́. Ó dá mi lójú pé táwọn ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu fi ń sọ̀rọ̀ yìí, dájúdájú bàbá fúnra ara wọn gan, wọ́n á ti máa regret pé kí làwọn tiẹ̀ jẹ ààrẹ fún, torí kí àwọn ọmọ tó lóyà sí bàbá wọn kí wọ́n tó lè sọ ọ̀rọ̀ tọmọ wọn yìí sọ. Ah, ó ti kọjá be careful. Mo gbọ́rọ̀ yẹn, mo dẹ̀ ń sunkún sínú pé ṣé a ò sọ fún yín? Àbí èèyàn wa, ṣé a sọ fún everybody, àtàwọn ọmọ wọn, àtàwọn ọmọ wọn tó wà ń ta, àtàwọn ọmọ everybody la sọ fún wípé a ò kórìíra bàbá Tinubu. N tó ṣẹlẹ̀ ní pé tí bàbá yìí bá wá jẹ president, àwọn olórí burúkú kàbá Fúlàní wọn ò ní jẹ́ kó rí kankan ṣe. Ṣùgbọ́n nígbà táwa ń sọ ń gbà yẹn, eré lẹ pè é. Nígbà táwa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ yín lè jáde tẹ fún àwọn blogger lówó kọ́ máa attack wa. Ìmí inú yín gan, ó ṣe fídíò fún ara ẹ̀. Ẹ ṣe débi pé ẹ tún ń parọ́ oríṣiríṣi mọ́ bàbá mi, Chief Doctor Commander General Distinguished His Excellency Doctor Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tàbá rírin ká ní arírin, ẹkùn ọkọ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, aláàánú ọmọ Yorùbá, ìlú Fẹ́mi of Yorùbá land, olú ọmọ kò ń ṣe olú ọmọ yẹn o, olú ọmọ gangan, ọ̀kan lọ́mọ of Yorùbá land. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ̀yin èèyàn wa, mò ń dọ́gbọ́n tẹsẹ̀ díẹ̀ kí àwọn èèyàn wá fi wọlé dáadáa ní o. Kẹ́yìn tẹ̀dẹ̀ ń wò náà, kẹ́ lè máa ṣíà ẹ̀. Ẹ̀yin tí àwọn ọ̀rẹ́ yín ti bá jà nítorí pé ẹ̀ ń ṣe Yorùbá Nation, torí pé àwọn tẹ̀lé Tinubu, ẹ bá wa send fídíò sí wọn. Kò sí gbogbo wa a ti máa rí ní àwọn èèyàn kan àbí méjì àbí mẹ́ta tó máa bá wa jà lórí ọ̀rọ̀ ń pé wọ́n fẹ́ jẹ́ kí Tinubu di president, pé àwa ń pariwo fún òmìnira. Ẹ bá mi send fídíò ìfúró àwọn èèyàn bẹ́ẹ̀. Ó jẹ́ ọ̀rẹ́ yín ni, ó jẹ́ ọ̀tá yín ni, ó jẹ́ ẹ̀gbọ́n yín ni, ó jẹ́ àbúrò yín ni. Ó dá mi lójú pé tó bá gbọ́ nǹkan tó ọmọ bàbá Tinubu sọ yìí, orí àpé torí ò bá pé tẹ́lẹ̀. Now, bàbá Akíntóyè sọ, our father emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá yìí jáde, wọ́n ní ọmọ mi, àbúrò mi Bọ́lá. Ah, bàbá Akíntóyè lè pe Tinubu lọ́mọ wọn náà. Bàbá is, ah, ṣé ẹ̀ mọ́jọ́ orí bàbá ni? Kẹ́ ẹ̀ mọ́jọ́ orí bàbá. So bàbá yìí sọ̀rọ̀, bàbá yìí rọ Tinubu, wọ́n bẹ Tinubu, wọ́n sọ oríṣiríṣi pé má lọ fún president àbúrò mi, jẹ́ ká jọ sowọ́pọ̀ ká gba ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá. Nígbà tí bàbá wa Professor Banji Akíntóyè sọ yẹn, àwọn ọmọ àlè Yorùbá kan ìṣe lọ jáde tán attack bàbá yẹn, tán attack Chief Sunday Igboho, tán attack mi ọmọ yín Mass BTV. Ah, Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ tí mi gba owó tí wọ́n fi lọ̀ mí o. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ pé ọjọ́ èní ó ṣojú mi o. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dúpẹ́ pé mi gbowó. Mo sọ fún yín, àìgbà owó mi òun ló jẹ́ kí n sá kúrò ní Nàìjíríà gbà kan. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá bá mi létọ́ fowó lọ́mìí. Kò ń ṣe bàbá Tinubu o, lára àwọn olóṣèlú náà ni. Kí ni nǹkan tí wọ́n lè sọ nígbà yẹn? Gbogbo bí mo ṣe máa ń kó àwọn boys sẹ́yìn Tá a máa lọ síbi táwọn Fúlàní bá ti jí àwọn èèyàn gbé, tá a máa lọ expose. Ẹ mọ̀ pé àwọn Nigerian radio television, wọn ò jẹ́ kó gbé ogbó kínní yẹn. Gbogbo ilẹ̀ mọ̀gbà yìí, òjò tí ń pagún mi bọ̀ tipẹ́, òun ló ṣe wá ń dùn mí fún àwọn tó ń bínú orí mi nísìnyí ní tọ́lọ́run dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnu ayé mi tí kódà Ọlọ́run ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. Lọ́la Ọlọ́run, lọ́la ẹ̀yin ìyá àti bàbá tẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ń gba tèmi, tínú yín dùn sí mi, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú mi, tẹ́ ń ṣàdúrà fún mi, tí ẹ̀ ń tì mí lẹ́yìn, gbogbo ọmọ tí ẹ bá bí, lágbára Ọlọ́run, gbogbo wọn ló máa yàn tó máa yanjú. Ẹ ṣàmì, mo fi Ọlọ́run búra fún yín, mò ń fi ìdùnnú fi ṣàdúrà yìí fún yín ni. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Àtẹ̀yin tẹ tí a jọ wà Nàìjíríà, àtẹ̀yin tẹ wà nílùú òyìnbó, àtẹ̀yin tẹ wà l'African country, lágbára Ọlọ́run, a ọ̀ ní fòkú ọmọ fi ránṣẹ́ sí yín. Gbogbo tí ń jẹ́ tọlọ́run, ẹsẹ̀ tẹ́ fi rìn lọ sílùú òyìnbó, òun lẹ máa fi padà wá bá wa ní láyà tàlàfíà. Gbogbo tí ń jẹ́ tọlọ́run, tó tàbá gbá òmìnira ilẹ̀ Yorùbá yìí, wọn ò ní fi yín ṣe àwátì, wọn ò ní fi yín ṣàwátì, wọn ò ní fi bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, owó bàbá dami májàsọ́lá one, àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, àti gbogbo àwa media tá dúró tó bíi brother mi Àrólé tẹ́ntẹ́n, ah, ọba lọ́la Olúmọ̀ẹ́, ọba JP, akọni ọkùnrin, Àrólé tẹ́ntẹ́n, ah, bàbá, àwọn eléyìí wọn fọ̀rọ̀ Yorùbá ṣeré. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́, bàbá mi Àrólé tẹ́ntẹ́n, gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìsọ, ayé ò ní kó bá yín, torí pé tó bá sọ pé èèyàn ń gbìyànjú, bàbá mi Àrólé tẹ́ntẹ́n, ọba ọlá JP, wọ́n ń gbìyànjú. Bàbá mi Ọláyọmí Kóìkì, ah, generalissimo gbogbo media, kò sọ́mọ̀nà, kò sọ́mọ̀nà, gbogbo world media pátápátá à ń pariwo mass burial. Mass BTV ò ń pariwo, Ọláyọmí Kóìkì wọ́n ń pariwo, Ọ̀gbẹ́ni Bobby wọ́n ń pariwo, Isin TV wọ́n ń pariwo, Bàbá Gbàgede Ìmọ̀ wọ́n ń pariwo, Yèyé Dára akọni obìnrin wọ́n ń pariwo, world media wọ́n ń pariwo, èmi náà ń pariwo, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now look at it. Ẹ jẹ́ kí n wá play audio yìí fún yín. Ariwo tá à ń pa láti ìjọ́ kìíní àná, tí àwọn kan sọ pé àwọn wo ló ń pariwo yìí, ẹnu wa ti wá tọrọ báyìí, torí ẹni tó sọ̀rọ̀ yìí lára àwọn igi ọmọ Tinubu tiẹ̀ ní, ọmọ wọn ní, ọmọ wọn ní. Ẹ wá gbọ́ audio yẹn, ẹ wá gbọ́. Kí n tó play audio yìí, ẹ jọ̀ọ́, má gbàgbé, èèyàn wa, mo sọ fún yín, mo need the support. Mo fẹ́ ṣe tó bá tiẹ̀ jẹ́ small studio. Nígbà tí mo ṣe ògùn ta fẹ́ rà generator, air condition, camera. Ẹ jọ̀ọ́, má bínú tí bá ti play kíní mi ní interrupt rárá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo nǹkan studio equipment tó ń lọ bí 5 to 6 million ká tiẹ̀ ṣe ra díẹ̀. Drone lásán, 1.7 million ní fairly used ni mo tún fẹ́ rà. Generator, standard generator, air condition, mixer, desktop, camera, so that a ní máa fi fóònù record. A dẹ̀ tún need another phone, torí fóònù ẹyọ kan yìí náà la ṣùgbọ́n tí à ń ṣe. So now, ojú òní tíyìn fẹ́yìn tẹ́ bá fẹ́ support mi, ẹ support mi sí account number tí mo fẹ́ pè: 0214168704, 0214168704, 0214168704, GT Bank. Orúkọ tó wà bẹ́ẹ̀ ni Zanu Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì Òdo àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Now, mo promise yín pé audio yẹn màá jẹ́ kó wà lively, torí àwọn èèyàn ní kí n analyze ẹ̀ ní. So màá sì kọ́kọ́ dákẹ́ díẹ̀ nà kí ó fi play díẹ̀. Tí bá ti play bí i 1 to 2 minutes, I analyze. 5 minutes ní audio yẹn.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Bàbá Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́lọ́wọ́ bá ti ń jẹ́.
Hey! Ṣe gbọ́n nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn? Ó ní tí Tinubu bá fẹ́ jẹ́ kọ́lọ́hún ba tiwọn jẹ́. Ah!
Ṣáwa gan lè sọ irú ẹ̀? Àwa media tí gbogbo ẹ̀yin wèrè aṣíwájú blogger tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí, ṣá lè sọ bẹ́ẹ̀? Ah, yeah, tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. This is serious. No, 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 kò ṣèmi nìkan máa gbọ́. Ah, ẹ má bínú, mo lọ èmi mo ló ẹ̀ mi tí mi mọ̀.
Tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́lọ́run ba tiyín jẹ́.
Kí ẹ máa gbọ́.
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Bàbá Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́lọ́run ba tiyín jẹ́, tẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ síra láyọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní gbogbo ìgbà tọ́lọ́run bá pè yín sọ́dọ̀, kẹ́ ẹ bọ́lọ́run dáadáa, ẹ listen sọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà fẹ́ràn yín.
Really?
Wọ́n nífẹ̀ẹ́ yín o, pàápàá jùlọ àwa Yorùbá. Gbogbo wa la jáde tán fún yín, tá a sọ pé yín lọ́kàn gbà tẹ́ sọ pé yín lọ́kàn, kálukú dúró tán, especially mi yìí, Alhaji Ibrahim Labaika Gausu Zaman, mo jáde tán tọmọtọmọ.
Ṣé ẹ gbọ́?
Tìyàwó tìyàwó, tẹbítẹbí, mo jáde tán.
Gbogbo ẹbí wọn dìbò.
Àrònú pé irú tẹlifíṣàn wa lẹ́sàn ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ara ní ayé. Billahi alladhi la ilaha illa huwa.
Ṣe inú làágùn.
Tòun ti tọrọ kọ́bọ̀ táwa rí tá a rò pa alẹ́ rí jẹ alẹ́ dájẹ́. Kò síjọ́ tí n bá fẹ́ rí ipò tẹ́lẹ̀ mi ì fẹ́ ṣépèlé yín.
Ah!
Kò síjọ́ tí n bá fẹ́ ra nǹkan fọ́mọ mi tẹ́lẹ̀ mi ì fẹ́ ṣépèlé yín. Wá ní arójú, ká ṣe sùúrù, ká fọkànbalẹ̀. Ṣé fọkànbalẹ̀ ìyá tẹ́ ẹ fẹ́ fi wá lọ́kànbalẹ̀ ní? Bàbá Bọ́lá Ahmed Tinubu, wákàtí mi àtọmọ mi dá nígbà tá à ń múra àti selection tá a dá fún yín wípé aṣíwájú for president o, ebi ń pa wa, kò sí yẹn mọ́.
Wọ́n tún kọrin fún Tinubu nígbà election.
Bí Tinubu bá di president o, ara yóò dẹ̀ wá lọ́rùn, gbogbo wa gbẹdẹmukẹ. Ẹ sì dójú tì wá, ẹ dójú tì wá, ẹ̀dá lẹ́nu ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, má bínú sáà kí n sáré sọ̀rọ̀ sáàrin yẹn. Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ ní ẹ nífẹ̀ẹ́ Tinubu. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n nífẹ̀ẹ́ Tinubu ṣá? Torí tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Tinubu, nígbà tí àwọn Fúlàní tó ń pa wá lógúnlógún, tó ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó ń fi tipátipá bá àwọn èèyàn wa sùn, tó máa jí àwọn ọmọ mi wa gbé, wọ́n á jí àwọn àǹtí wa gbé, wọ́n á jí àwọn bọ̀dá wa gbé, wọ́n á jí àwọn àbúrò wa gbé, wọ́n á jí mọ̀lẹ́bí wa gbé, àárí kankan ṣe sí, kò sí solution, wọ́n kàn ṣáà ń pààyàn on a daily basis. Ó dẹ̀ hàn sí gbogbo àwa ọmọ Yorùbá pé kò kí ń ṣàwọn aráàta ló wá ń pa àwọn ẹni, àwọn Fúlàní tá a gbà sínú ìlú ni. Ó dẹ̀ hàn. Bàbá Tinubu tún wá fẹ́ ṣe bàbá ń bárì nígbà tí wọ́n tún jáde fún president, ẹni tí wọ́n tún fi ṣe vice, ẹni tó jẹ́ pẹ́nu ń kùn, tó jẹ́ pé wọ́n ti rí pẹ̀lú oríṣiríṣi àwọn Fúlàní táwọn kan sọ pé terrorist ni wọ́n. Ẹ mọ ìkọ́ tá ti gbọ́ nípa Shettima, kí Shettima tó kó tó dúró as vice bàbá Bọ́lá Ahmed Tinubu. Gbogbo yín lẹ rí Shettima lẹ́yìn wọn, gbogbo yín dẹ̀ lẹ gbọ́ ọ̀rọ̀ táwa ọmọ Yorùbá ń pariwo wípé kò sí nǹkan tó lè jẹ́ solution kọjá wípé kí ilẹ̀ Yorùbá pín lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn ò lágbára ju gbogbo ọmọ Yorùbá lọ. Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n jáde, tí bàbá wa his ex bàbá wa the most distinguished emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, nígbà táwọn bàbá yìí jẹ́ kó yé gbogbo ayé wípé ká pín, ká gba òmìnira, kò dẹ̀ kí n ṣe pé bóyá pínpín tí wọ́n ní ká pín lọ́nà ogun àbọ̀nà jà. Wọ́n refer sí document kan tó state ẹ̀ clear pé 1914 amalgamation tí wọ́n ṣe fún Igbo, Yorùbá, Haúsá, tí a ò mọ̀ páwọn Fúlàní ló fẹ́ so mọ́ wa ń gbà yẹn. That is the secret behind that amalgamation, tí a ò mọ̀ pé àwọn Fúlàní ní gbogbo àwọn northern politicians tá a rò pa Haúsá ni wọ́n so wá pọ̀. Ọlọ́run wá ṣe Ọlọ́run fi àyè ọpẹ́ lẹ̀, kò jẹ́ kó jẹ́ permanent amalgamation. Wọ́n ṣe ní just 100 years. Ó dẹ̀ wà ní document yẹn pé after 100 years, a lẹ́tọ̀ọ́ láti pín less than 100 years, and the maximum is 100 years. Lẹ́yìn ẹ̀, tí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ, bí orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tó fagídí so papọ̀ tí ó bá work, Lord Lugard fún ara ẹ̀ ó kọ síbẹ̀ pé àǹfààní wà fóníkálùkù láti lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ gbọ́ nípa 1914 amalgamation, torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo rí pẹ́ni tó kàwé nìyí, mo dẹ̀ rí pẹ́ni tí ó láyà, ó bold òun nìyí. Kí ló dé tẹ́ wá jẹ́ kí bàbá yín lóyìn? Ẹ̀yin ò ṣe tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ lẹ Yorùbá bẹ́ẹ̀ ṣe ń sọ, tẹ ní ẹ ti gbà pé Tinubu máa wá nu omijé àwọn èèyàn nù, ó máa wá fi òpin sí yàtọ̀ ń jẹ́ àwọn èèyàn. Ẹ̀yin fún ara yín, ẹ mọ̀ lọ́kàn ara yín wípé tá a bá dá dúró, gbogbo nǹkan yẹn ló lè possible. Ẹ wá dìbò fún bàbá Tinubu tán, ṣe fẹ́ sọ fún mi pé ẹ expect gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Tí ẹ bá expect nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, á jẹ́ pé yìí gan ẹ ò fi bẹ́ẹ̀ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe. Má bínú sà, I'm very sorry to use that statement. Mo bẹ̀ yín nítorí mo ń bẹ̀rù yín kọ́, but àwa ọmọ Yorùbá, wọ́n kọ́ wa pé bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ kí ọjọ́ rẹ lè pẹ́. Kò ń ṣe bàbá tó fokó ẹ̀ fi báyà wa sùn nìkan ló ń sọ. Gbogbo ẹni tó bá ti jù ẹ́ lọ nílẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n ẹ̀ tàbí bàbá ẹ̀ ni. Now, ẹ gbogbo yín pátápátá, àtàwọn aṣíwájú blogger o àti everybody o, ẹ gbógun tí àwa tá à ń ṣe Yorùbá Nation. Ẹ bẹ̀rẹ̀ sí ní fi ẹ kẹ bẹ̀rẹ̀ sí ní ra àràbù, ẹ ń parọ́ oríṣiríṣi mọ́ wa. Bẹ́ẹ̀ ṣe ń pa mọ́ wa lẹ́ ń pa mọ́ àwọn bàbá wa, bẹ́ẹ̀ ṣe ń pa mọ́ wa lẹ́ ń pa mọ́ sí Sunday Igboho, bẹ́ẹ̀ ṣe ń pa lẹ́ ń pa mọ́ Koiki Media, bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n lẹ́ ń pa mọ́ bàbá Bánjí Akíntóyè, títí kọ́ èmi tí mo dúró yìí, títí kọ́ èmi tí mo jókòó, tí mo wà níwájú yìí. Ẹ ṣe everything láti stop Yorùbá Nation movement. Ọlọ́run ni ò jẹ́ kí movement yìí túnà. Ọlá ń pè à kì í ṣe ẹgbẹ́ ni, pé movement ni wá. Tó bá jẹ́ pé ẹgbẹ́ ni Yorùbá Nation ni, a ò ní gbọ́ mọ́. Tó bá jẹ́ ẹgbẹ́ bíi OPC, bíi Afẹ́nifẹ́re, bíi kìnnìkan kìnnìkan, tó jẹ́ pé pressure group ni wọ́n, tó bá jẹ́ pé ẹgbẹ́ làwa náà, á ti túká. But Yorùbá Nation is a liberational movement. Ó jẹ́ movement tó jẹ́ pé àtẹrú àtọmọ àti everybody tó bá ti jọmọ Yorùbá, automatically ó fẹ́ Yorùbá Nation nìyẹn. Ẹ wá takò wọ́n. Exam tẹ kọ, iṣẹ́ tẹ ṣe, èsì ẹ wá jáde, ẹ wá jáde, ẹ wá ń ṣépè fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹni èpè tẹ́ bá ṣe fún ẹ̀yin lẹ ní. I'm sorry to say, torí pé you should expect something like this. Gbogbo ayé ló mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà ti kọjá president, kóníkálùkù pé kọ́ máa lọ. Ń tẹ́mi rò kò jẹ́ kẹ́ sọ nísìnyí ni pé bàbá Bọ́lá Ahmed Tinubu, a ti dìbò fún yín, ẹ ti wọlé now, ẹ pín Nàìjíríà, kóníkálùkù máa lọ. Ẹ ò sọ yẹn, ẹ ń sọ pé bí ń pa àwọn èèyàn, kíníkan kìnìkan ń ṣàwọn èèyàn. Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé àwọn lọ́ọ́ fira wọn síbẹ̀ ni? Ṣèbí ara ẹ̀yàn ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dè lẹ́dìbò pé kó fi wọlé. Agbégbèsè gbà yẹn láti stop 20 agbégbèsè láti make sure pé a stop election tó fẹ́ ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá. Alọ́kọ̀tà ṣe everything. Ṣèbí ẹ̀yìn yìí náà lẹ gbógun tiwa. Ẹja máa gbọ́ lọ.
Pàápàá jùlọ ní state tiwa, ẹ dójú tiwa, ẹ̀dá lẹ́nu ọ̀nà, torí pé ọmọ Kwara jẹ́ ọmọlúàbí ni. Àwọn ọmọ Kwara àfẹ́ràn wàhálà àti wípé
Ṣé mọ̀ pé Kwara tẹ dárúkọ yìí gan, mo fẹ́ lè sọ pé Kwara wà nù nǹkan tó affect ilẹ̀ Yorùbá jù, because ohun tí àwọn olórí burúkú Fúlàní, ohun tí wọ́n lọ ṣe nílẹ̀ Haúsá nísìnyí báyìí, àwọn Haúsá wọ́n ti dìde, wọ́n ní òpin ti dé bá rìn àjò àwọn Fúlàní, torí pé ojú tí wọ́n ti là.
Gbogbo yín, ẹ̀yin dábàá tí wo fídíò tí mo jù lẹ̀ previously kí tó ju eléyìí lẹ̀, ẹ̀ miss, ẹ lọ kí ẹ lọ wo fídíò yẹn, kẹ gbọ́ àwọn nǹkan tí ẹni tó tí ọmọ Buhari sọ nípa àwọn tí wọ́n ń dìtẹ̀ láti gba ìjọba Tinubu, láti bà tìjọba Tinubu jẹ́. Pé ẹ̀yà máa gbọ́ lọ.
Ọba Ìlọrin, gbogbo wa.
Ọba òye wo nìyẹn? Sọba wà ńlọrin ni? Ẹ̀mí àlẹ́ nìyà ẹ ní ọba, ẹ ní ọba. Ó dìgbà tọmọ Yorùbá bá rule Kwara kí wọ́n tó lọ́ba. Gbogbo ẹ̀yin adúrú, ẹ̀yin ọ̀mọ̀wé, educated people, ẹ̀yin elite tẹ wà nílọrin, ẹ wá lajú yín lẹ̀, Fúlàní wá ń darí yín, Fúlàní ń darí yín. Ẹ lọ wo map, map táwọn Fúlàní release ní ẹnujọ́ mẹ́ta yìí, map bí country wọn ṣe máa wà. Wọn fi Kwara sí, wọn fi Kogi sí. Ṣe pé ilẹ̀ ń tọ́nà wẹ́bí? Ṣe rí pé àwọn Fúlàní wọn ò rán yín? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, Fúlàní tún jí àwọn èèyàn yín gbé nílọrin, wọ́n ń ṣe wọ́n lọ́ṣẹ́, wọ́n á gba ransom gbà mí, wọ́n á tún pa ẹni yẹn. Still yet, ẹni yẹn lẹ́yìn rí bí brotherhood, lẹ́yìn rí bí brotherhood in religion. Olórí àwọn ọ̀dọ́ nílẹ̀ Haúsá tó sọ̀rọ̀ tí mo play kíní ẹ̀ ní èní yìí, ó confirm ẹ̀ fún wa wípé látìgbà tí Nàìjíríà ti wà, ọmọ Fúlàní kọ̀ọ̀kan kò ì jẹ́ president rí. Ẹ̀ sorry, kọmọ Haúsá kò tí jẹ́ president rí. Ọmọ Haúsá ò tí hold any position ní Nàìjíríà. And tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ kẹ́ ẹ̀ mọye àwọn kẹ́ ẹ̀ mọye president tí ilẹ̀ Haúsá ti produce, ẹ mọye politician tó wà ní ilẹ̀ Haúsá, gbogbo wọn pátápátá Fúlàní ni wọ́n. That is exactly what they want to do in the south west. Wọ́n fẹ́ ṣe débi pé wọ́n á kó wa lẹ́rú, Fúlàní ló máa máa jọba, lá máa jẹ baálẹ̀, ló máa jẹ local government chairman. Wọ́n wá lọ ń kó àwọn èrò wọn, wọ́n lọ ń kó àwọn ọmọ ìyá wọn wọlé láti Chad, láti Cameroon, láti Mauritania, Ethiopia, Chad, Togo, Mali, Burkina Faso, Niger Republic. Wọ́n lọ ń kó wọn bẹ́ẹ̀ káàkiri káàkiri. Wọ́n kó débi pé wọ́n tún lọ kó àwọn èèyàn ní Libya. Wọ́n wá scatter wọn yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Kò sí reserve forest tó wà nílẹ̀ Yorùbá tí Fúlàní ò sí nínú ẹ̀, according to nǹkan tá a gbọ́, according to what you heard, pẹ̀lú àwọn sophisticated power bike with sophisticated nǹkan ìjà ogun. Wọ́n fi bò náà fúnra wọn ló máa ń ṣe fídíò wọn ní forest wa tó wà, wọ́n á dẹ̀ upload rẹ̀. Wọ́n ń jẹ́ ká mọ̀ pé Ṣàngó pa bàtà apàjọ ọjọ́ wọn etí ẹ̀. Àwọn kà báyìí, àwọn ló ń kó àwọn Fúlàní yẹn wọlé. Wọ́n fẹ́ ṣe débi pé ọmọ times 10 population Yorùbá, ọmọ Yorùbá lẹ̀ Yorùbá. Ó dẹ̀ ti ń súnmọ́ bẹ̀ báyìí. Now it's getting closer to that. Kí n tó continue kìíní, ẹ̀ka dé ẹ̀ka ìpolówó ọjà ẹ.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó máa ń ṣe egbòogi, anything tradomedical. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré ni, bóyá o fẹ́ àdódùn ni, bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀ ni, bóyá o ní kidney problem, heart problem, prostate problem, arthritis, ulcer, tàbólàdá kò légbàdá àjínà, anything, òkò ń wojú Ọlọ́run fọmọ, anything, pè wọ́n. Láàólà Bitter Tea, they are the best. Kò dẹ̀ síbi tí wọ́n kì í deliver sí all over the world. Nọ́mbà wọn ni wọ́n pè kọjá yẹn. Now back to our discussion.
Ni wọ́n ń
Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ibi tá kẹ má bínú pé mò ń polówó láàrin méjì. Mo sọ fún yín pé mo ní ìdíkan tí mo fi set up studio Láàólà Bitter Tea. At least bó tiẹ̀ jẹ́ pé n tó ń fún wa náà kò tó kankan, ṣùgbọ́n a sì ń rí látọ̀dọ̀ wọn, a sì ń rí gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń bá wọn rajà. Wọ́n máa ń kódà ẹnìkan ti rajà rí lọ́wọ́ wọn tó fún mi lówó. I swear to God Almighty. Kódà ẹni ẹgbọ́n gan lè testify, kẹ́ni ẹgbọ́n wà lórí show tí mò ń ṣe. Ẹ jọ̀ọ́, má comment o. So now, ẹ jẹ́ a máa gbọ́ lọ ibi táwọn tí ń tọrọ kọ́bọ̀ lélẹ̀. Ṣẹ́yìn náà rí i pé gbogbo information tí mò ń gbé jáde, ẹ gbọ́ lẹ́nìwèé, ẹ lè gbọ́, torí pé kínní ó kàn wá jura wa lọ.
Ṣẹlẹ̀ òun ní kí n ṣe pé ará Ìlọrin ló jìyà, ará Kwara náà jìyà.
Ṣẹ́yìn gbọ́ suffering and smiling.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, agbára tẹ́ ẹ lò lójú ẹsẹ̀ tọmọ Nàìjíríà fi kú sínú ìdààmú, tá a fi kú sínú wàhálà, ẹ lo agbára yẹn kó tó pẹ́ jù, kára fi dé ọmọ Nàìjíríà o.
Ṣẹ́ ń gbọ́?
Ara ní àwọn èèyàn. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ lóun ó fi ara ní yín, ẹ tètè túwọ́ tó Nàìjíríà fẹ́.
Ah! Ọmọ eléyìí ọmọ Tinubu.
Tí ẹ bá tó bá jẹ́ pé mùsùlùmí gidi ní ẹ̀yin àti vice president yín, rò pé mùsùlùmí ni yín tó bá
Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ó pọ̀ jù nǹkan tó yé yín lọ. Àwa ń sọ fún yín pé religion is a good thing. The religion should be a way of life. Ẹ gbọ́, religion is supposed to be a way of life, not nǹkan tẹ máa mistranslate. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti sọ ẹ̀sìn di number one thing ní gbogbo ayé wọn. Ọlọ́run ò rorò. Àwọn tó gbé Islam yìí wá, ẹ lọ wo bó ṣe ń ṣe ní Saudi Arabia. Church wà ń bẹ̀, ọmọ Muslim ó ń fẹ́ Christian, ọmọ Christian ó ń fẹ́ Muslim, wọ́n jọ ń gbé ní ìrẹ́pọ̀, wọn ò para wọn, wọn ò dúnbú ara wọn. Kẹwọ́n báwọn Fúlàní ṣe máa wọlé, wọ́n á dẹ̀ pa àwọn èèyàn nípakúpa, wọ́n á pa wọ́n nífọ̀nà ìfọ̀ṣù, wọ́n á mú mi, wọ́n á máa dúnbú ẹ̀ báyìí, wọ́n á dẹ̀ máa pariwo aláwọ̀ ẹ́. Mi ò fẹ́ sọ ọ̀rọ̀ yẹn jáde torí àwọn social media, wọn ò fẹ́ gbọ́ anything Islam, wọn kì í fẹ́ gbọ́ àwọn statement yẹn. Èèyàn máa dàbí jàǹdùkú àdàlúrú ni nǹkan dẹ̀ lè gbé channel yẹn wálẹ̀. Now let's go there.
Jẹ́ mùsùlùmí gidi ni mùsùlùmí kan èé rí kára mọ́ ní ọmọ ẹ̀yà rẹ̀, kódà ẹni tí èso ọmọ ẹ̀yà rẹ̀, mùsùlùmí kì í fẹ́ ẹ bẹ́ẹ̀ kára mọ́ ní kó mọ kéwòrà kéèyàn mọ́ listen sí. Ẹ̀ ń lọ Mọ́kà, ẹ rí bí Saudi ṣe ń treat àwọn ọmọ ìlú wa táwọn.
Ṣé ń gbọ́? Bàbá yìí ní kí bàbá Tinubu, agbára tí wọ́n lò tí wọ́n fi yọ subsidy, tó jẹ́ nǹkan tó da gbogbo Nàìjíríà rú báyìí báyìí, kó lo agbára yẹn láti fi dá padà, pé ṣèbí wọ́n lọ Dubai, Kò ń ṣe Dubai nìkan ni bàbá Tinubu ń lọ. Kódà àwọn kan lọ sí Sweden, wọ́n lọ UK. Kò sí country tí mo fẹ́ lè sọ pé wọ́n ti dé. Wọ́n rí development ń bẹ́ẹ̀, wọ́n rí bí àwọn wọ́n rí ìgbésí ayé táwọn èèyàn ń gbé ń bẹ̀. Ẹ̀yin olóṣèlú wa, tẹ bá sá kúrò ní Nàìjíríà, tẹ sá lọ sílùú òyìnbó tàbí tẹ lọ gba medical, ẹ rí bọ́ọ̀ máa ń ṣe sí yín ni. Ṣó pọ̀ jù tí gbogbo àwọn nǹkan yẹn tó bá wà Nàìjíríà? Kò pọ̀ jù, kò dẹ̀ lè sí, torí pé kí ni? Nàìjíríà, ìlú tọ́lọ́run ti kẹ̀yìn sí ni, ìlú tó jẹ́ pé Ọlọ́run ò ṣe tiẹ̀ báyìí báyìí. Gbogbo àwọn tó ń pe àwọn lólórí ẹ̀sìn, mélòó nínú wọn ló jáde pé Fúlàní pé kankan ṣe ò dáa? Mélòó nínú wọn ló jáde pé best ní pé kọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú? Mélòó nínú wọn ló dá sọ̀rọ̀ Yorùbá Nation? Mélòó nínú wọn ló encourage Chief Sunday Igboho? Wọn ò ní ṣe é. Ṣùgbọ́n tí ordinary local government chairman council tó bá pè wọ́n, wọ́n á sáré gbọ́n débẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ tí olóṣèlú kọ̀ọ̀kan, ìgbà yẹn lè máa ráwọn big big pastors tó máa jáde, tí wọ́n wá máa prophesize. Wọ́n ń ṣe mind reading, wọ́n ń read àwọn èèyàn astrologically, wọ́n ń read àwọn èèyàn with common sense. Wọ́n á wá package ẹ̀, wọ́n á ní prophet. Ẹ wo gbogbo wa la rántí prophet bàbá Adébóyè lọ́dún yìí ń tọ́nu máa ṣẹlẹ̀. Mélòó mélòó ti ṣẹlẹ̀? Ẹ já máa gbọ́ lọ.
Wá tá ìsọmọ ìlú wọn tá a bá lọ sí hajj, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì dójú ti gbogbo APC rẹ̀.
Kí ẹ ká tún
Kódà ẹni tí ara ní àwọn èèyàn, tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ́run fi ara ní yín, ẹ tètè túwọ́ nínú gbogbo tọmọ Nàìjíríà fẹ́. Tí ẹ bá tó bá jẹ́ pé mùsùlùmí gidi ní ẹ̀yin àti vice president yín, rò pé mùsùlùmí ni yín.
Ojú yín ṣẹ̀ ń là báyìí. Kí ni mo wí? Ojú yín ó ṣẹ̀ṣẹ̀ ń là. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń rọ̀ ọ̀kan ní báyìí, ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí nǹkan tá à ń sọ fún yín ní báyìí.
Tó bá jẹ́ mùsùlùmí gidi ni, mùsùlùmí kan èé rí kára máa ní ọmọ ẹ̀yà rẹ̀. Kódà ẹni tí èso ọmọ ẹ̀yà rẹ̀, mùsùlùmí kì í fẹ́ ẹ bẹ́ẹ̀ kára máa ní kó máa kéwòrán.
Máa ní ọmọ ènìyàn.
Kéèyàn máa listen sí ẹ̀ ń lọ Mọ́kà, ẹ rí bí Saudi ṣe ń treat àwọn ọmọ ìlú wọn àtàwọn àtàìsọ ọmọ ìlú wọn tá a bá lọ sí hajj ẹ.
Saudi tí wọ́n ń sọ yìí, Saudi Arabia have one of the best citizenship in the world. Ìgbà wo ni Saudi bẹ̀rẹ̀ sí ní develop? Àṣà tìgbà tí bàbá wa Olúṣẹ́, bàbá wa kàrẹ́ àná, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, nígbà tẹ́nà wọn, àwọn Saudi wọ́n wá Nàìjíríà, wọ́n fẹ́ wá yáwó. Bàbá Ọbásanjọ́ sọ fún wọn pé wọn ò lè yá wọn lówó, pé because wọn ò ní nǹkan tí wọ́n lè fi san. Àwọn people yẹn lè padà sílùú wọn. Ó ní máa nǹkan nínú tó jọmọ Indian máa yẹn, a gbọ́ pé máa yẹn ló gbowó kalẹ̀ fún wọn. Òun ló yẹ fà á tó jẹ́ wípé second home India ní Dubai. Family máa yẹn nìkan ló fún ní citizenship. Dubai ò kì í fún any other person. Mi ìfẹ́ mọ̀ kọ́ bí ẹ sínú Dubai, residence ẹ lọ́ máa rí, lọ́ máa bẹ̀rẹ̀ renew ó ń gbèlú ó tán.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì dójú ti gbogbo APC látòkè délẹ̀, ẹ dójú ti gbogbo ọmọ Yorùbá látòkè délẹ̀, ẹ dójú ti.
Ṣé bàbá Tinubu lọ dójú ti àwọn ọmọ Yorùbá ní àbẹ́yìn tí ẹ tì wọ́n lẹ́yìn? Ẹ sọ fún mi, tó bá jẹ́ pígbà táwa ń pariwo kí gbogbo yín kí ẹ má sọ pé ẹ fẹ́ election, tẹ́ bá work against us, ṣó máa rí báyìí? Ẹ já máa gbọ́ lọ.
Islam gangan tá a ní Muslim Muslim, ṣé báyé mùsùlùmí ò ti rí ni? Bíjọba mùsùlùmí ò ti rí ni? Gbogbo ẹ̀yin àfẹ́ ẹ̀ má dákẹ́, gbogbo ẹ̀yin àfẹ́ ẹ̀ má dákẹ́.
Gbogbo
ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa. Ìnira yìí pọ̀, ara ní àwọn èèyàn. Àwọn ìyàwó ilé ń tọrọ 2,000, 3,000, síbẹ̀síbẹ̀ kí ló ràn? Àárín epo ní ₦1,000 per litre, ẹlòmíì ta tiẹ̀ ní 800, ẹlòmíì ta tiẹ̀ 900, ẹlòmíì ta wọ́n kàn kálukú wá ń ta torí àṣẹ tẹ́ ẹ pánjọ́ náà lọ́hùn wípé ẹ yọ subsidy, ẹ má fún gómìnà kankan lówó subsidy kankan mọ́, ẹ má subsidize gbogbo tọmọ Nàìjíríà nídìí. Tẹ́ ẹ bá fẹ́ síra láyọ̀, kílẹ̀ tó fẹ́ kọ́ lọ́hùn ṣe fún yàrá ha kó mọ́ta káàsó.
Hatta zurtumul maqabir. Ṣẹbẹ́ yà àtìyàwó yín fọ́ọ̀mù pé kò sí tẹ̀ ní tán, owó lẹ ní, gbogbo nǹkan lẹ ní, kí ló dé? Mo lẹ ń kówó lọ. Ọdún mélòó gan ló kù fún yín gan tẹ́ fẹ́ lò láyé gan?
Tó ń pè politics.
Àwa tá a jẹ́ kéékèèké yìí gan, à ń páyọ̀ Ọlọ́run pé ọdún mélòó ló kù tá a lò sí láyé? Ẹ ti wọ 70, ẹ ti jù bẹ́ẹ̀ lọ.
Lóòótọ́.
Ẹ tún wá ń wá wàhálà ayé kí ẹ sì ronú àlìkìyámọ̀ yín. Kí lẹ ti ṣe gan fúnlẹ̀?
Ẹ mọ̀ owó lọ́nà ni nígbà tó fẹ́ jẹ president, ẹ kẹ́ ẹ mọ̀ billions of dollars tí bàbá Tinubu ti máa ná, ṣé wọ́n ní recover ẹ̀? À ń sọ fún yín pé Nàìjíríà ti tán. Bàbá Tinubu ń gbìyànjú, mo fi Ọlọ́run gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, wọ́n ń gbìyànjú àti ṣe kankan. Àwọn cabal tó yí wọn ká ni wọn ò ní jẹ́ kó ṣe anything.
Yorùbá ká fi mọ̀ pé èèyàn rẹ̀ ni.
Wọn ò ní jẹ́ kí iṣẹ́ wọn yọ.
Kí lẹ ti ṣe fún ìlú tán ti bí yín gan? Bóyá lẹ kọ́ mọ́ṣáláṣí rí láyé yín rí wípé káwọn èèyàn mọ̀ sí lọ́hùn bẹ́ẹ̀.
Ẹ tún gbọ́ nǹkan tí àáfàá yìí sọ. Àní ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìkan tá à ń sọ yìí. Ẹ ti advice wọn pé kó ṣe another Operation Feed the Nation, irú tí bàbá Ọbásanjọ́ ṣe tó padà di Ọbásanjọ́ fábọ̀ fún Nàìjíríà. Tó padà di tó pa tó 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 padà di Ọbásanjọ́ fà. Ẹ tiẹ̀ ní kí bàbá Tinubu. Ah, ẹ̀yin èèyàn wa, ah, mà ṣe o, Yorùbá.
Gbogbo orí tẹ́ ilé ẹsẹ̀ àwọn èèyàn tí gbogbo wa rò pé èèyàn gidi ní àsóre kẹ́lẹ́ dé president ni, kìí sóre, kìí sóre ìbẹ̀rù Ọlọ́run, kìí sóre àánú.
Ẹ lóòótọ́.
Oore tẹ́ ń wá ní tẹ́ ń wá òun náà sì ti tẹ̀yìn lọ́wọ́ yìí. Ẹ ti wá débẹ̀ báyìí nísìnyí, ojú yín ti já. Kí ni wá ní yín la lórílẹ̀‐èdè tó ṣe pé àwọn lẹ̀?
Ṣẹ́yìn ló kó àfẹ́ ti Tinubu ni? Ẹ máa wà fáyìí, kò kán bàbá ń tẹ́ sọ igan tí ó bá ń ṣe wíwá ta play ẹ̀ síta báyìí, ọ̀n ní jẹ́ kó lọ viral, wọ́n á sùn ìpẹ́sàbẹ́ carpet ni. You should be ashamed of yourself. You should be ashamed of yourself.
Ń ṣèjọba lé lórí, wọn wá ń pariwo pé nǹkan báyìí làwọn fẹ́, ẹ̀ sì ṣe fún wọn.
Wọ́n ṣe máa ṣe.
Ẹ yọ sọ.
Wọ́n ṣe máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wọn, ṣé wọ́n fún yín lówó ni? No, ìbéèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ campaign fún bàbá Tinubu, ṣe campaign fún wọn torí Ọlọ́run ni? Ṣèbí kan tá à ń sọ fún yín rèé. Ẹ
Síbi yẹn kún bẹ́ẹ̀ padà jámọ́ rẹ̀ kú wálé yẹn tá à ń rà nígbà yẹn Jonathan. Látòrí bàbá Buhari làwọn èèyàn ti ń pariwo para ní àwọn gbogbo ayé tó wá bìlí pé tẹ́yìn bá débẹ̀ ẹ̀ ṣe dáadáa. Ọmọ APC tọkàntọkàn lèmi o, tí gbogbo èèyàn sì mọ̀, ṣùgbọ́n àwọn ò lè yanú lẹ̀ torí tá a fi jọ́yìn òṣèlú náà ni pé ká lè máa ríbi sọ̀rọ̀ fẹ́yìn tẹ́ ẹjọ́ ga wa. Gbogbo ẹ̀yin ọ̀gá wa tá a sì ń sòdodo ọ̀rọ̀ fún, tẹ́ ẹ̀ gbé call wa mọ́, tẹ́ ẹ̀ lísìn sí wa mọ́, nígbà tábùkù rẹ̀ bá dé, ẹ̀yà àtàwọn ẹbí yín náà lẹ́jọ́ jìyà rẹ̀ tọ́rọ́ náà rí bá ń sọ fún yín ní kọ̀rọ̀. Gbogbo èyí tá à ń sọ fún yín ní kọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́ àwa ẹ wẹ́ tó bá padà yá sọ síta gbangba, torí wípé níjọ́ tẹ́ ń bẹ́ ń bẹ́ kẹ́ tó débẹ̀ ẹ lísìn, ẹ débẹ̀ tẹ́ ẹ lísìn mọ́ gbogbo àkíyèsí tá.
Ẹ ti ń sọ síta báyìí. Ẹ dúró, ṣé bàbá yóò mọ̀ tán pé politics ni? Ẹ má bínú, mo ṣe àdírẹ́sì yín sáà o. Ṣé ẹ mọ̀ tán pé politics ni? Ẹ mọ̀ tán pé politics. Fídíò yìí ti fẹ́ máa gùn jù, kẹ́ẹ̀ ká stop ẹ̀ báyìí, kí wá padà wá kí n fi yẹn ṣẹlẹ̀ kẹta. Ọmọ Yorùbá, ẹ bá wa gbé fídíò yìí rìnrìn àjò. Ẹ jẹ́ kí gbogbo àwọn alátẹnujẹ, gbogbo àwọn alájẹfẹnunulẹ̀, àwọn olójú kòkòrò, àwọn wọ̀nbì, àwọn bílíkì tó torí ìjẹkújẹ tó ń ṣiṣẹ́ against ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí fídíò yìí kó dọ̀dọ̀ wọn. Fún ẹ̀yin tẹ́ bá ní kankan tẹ́ notice nínú fídíò tá a ṣe, tàbí kankan wà tó yẹ ká sọ tí a sọ, tàbí ẹ rí i pé any type of useful information, ẹ pè mí sórí +23, sorry, +229 5774 7970, +229 5774 7970, WhatsApp only. Fẹ́yìn tó lọ bá dẹ̀ bùkún fún Nàìjíríà àti bàbá wa, kẹ fún mi super sticker, kẹ fún mi ní super chat, ẹ support mi. Studio equipment tí mo fẹ́ rà, ó wà lọ́kàn mi, ó ń wù mí.
Ẹ̀yin ìyá àti bàbá, ẹ̀yin fans mi tẹ̀ ń wò mí ní gbogbo social media handle tí mo ní, you people are more than 500,000. Facebook page mi márùn, YouTube méjì, Instagram méjì, TikTok méjì, Twitter méjì. Kódà ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ bá dá tọ́rọ́ kọ́bọ̀, owó tà ń sọ yìí á pé á lé. Ọmọ Yorùbá tó lè sọ pé Mass B gba 50 million tí ò lè ní mọ̀ pé òun fún yàn lówó, ó wà dáadáa. Ẹ support mi. Odò àgbò àpò ní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. I love you all, ma and sir. God bless you. God bless Yorùbá land. God bless Yorùbá nation.